Saturday, the 29th of May, I took the oath of office as your democratically elected governor to serve you for the next 4 years.
Diversity. Who gave us the name Nigeria? Is it not Britain or somewhere? Eh? Have we changed our name? We are Nigerians. Our passport shows that. As long as we are Nigerians and one family, we remain and protect our diversity and love one another as brothers and sisters.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo ti bá màmá Olúrẹ̀mí sọ̀rọ̀, màmá Olúrẹ̀mí Tinubu. Mo wá fẹ́ bá bàá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí. Bàá mi Tinubu, ẹ káàárọ̀ sà. Àjíǹde ara máa jẹ́, àgbà yín á túbọ̀ dálẹ̀ o. Bàá mi, ní tí mo fẹ́ bá yín sọ láàárọ̀ yìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ ni. Ọlọ́run Olódùmarè ń gbọ́. Yàtọ̀ sí pé jẹ́ president, mo nífẹ̀ẹ́ yín. Mi mọ reason, mo kàn tiẹ̀ nífẹ̀ẹ́ yín ṣáá ni. Now, ṣé wá rí ẹ̀yin tẹ́ ẹ máa ṣépè? Àdàbí tó bá jẹ́ pé mo gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni àbí mo tiẹ̀ bá ẹnikẹ́ni sọ̀rọ̀ kí n tó wá sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìpè tẹ́ bá ṣe á jẹ́ tèmi. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe báyìí, àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, tó bá wọ̀ tún wò sí wájú wẹ̀yìn, tí ò bá ríyàn gbèrú, á kò gbèrè gbé nǹkan yẹn á gbé sórí, kẹ́ máa gbé lọ. Nǹkan tí mo fi, tẹ́ bá rí fídíò tí mo fi sẹ́gbẹ̀ẹ́ mi, mo mọ̀ọ́mọ̀ mú níbi tí bàá mi ti bẹ̀rẹ̀ as governor títí dé ibi tí wọ́n wà nísìn. Wọ́n ní bàá mi ò, wọ́n ní bọ́mọdé bá ṣubú, á wo wájú. Ó tó ṣe bí òwe níwájú yín sà, bàá mi Tinubu. Ṣùgbọ́n tẹ̀yin àgbà bá ṣubú, ẹ̀ wo ẹ̀yìn wò. Ìdí tẹ́ fi ń wo ẹ̀yìn wò ni wípé ẹ̀ ń wo nǹkan tó ń gbé yín ṣubú kẹ́ ẹ lè túnṣe, nítorí pé ẹlòmíì tó bá ń bọ̀ kí the same thing tó gbé yín ṣubú má bàa gbé ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ máa ń sọ wípé mo ń ṣe politics, mi pé kí n má ṣe politics, mi ṣe politics. Mo nífẹ̀ẹ́ Naija, mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ òtítọ́. Mo wá fẹ́ sọ fún ẹ̀yin èèyàn nínú àwọn tẹ́ ẹ kó sílẹ̀ pé wọ́n fẹ́ ṣèjọba Nàìjíríà, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn àbí kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn nǹkan márùn-ún àmì àwọn nǹkan kí nǹkan tó ti ṣe sí state wọn rí, nǹkan tó ti ṣe rí, tó ti ṣe fún ìlú wọn rí, kó tó wá fẹ́ wá jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Tinubu jẹ́ governor Lagos State, èmi lè ka nǹkan márùn-ún tó ṣe fún state wọn tó mú ìdàgbàsókè wá bá state yẹn. Tẹ bá gbọ́, tẹ bá rántí Èkó Atlantic tó boost economy, tẹ bá rántí pé ìjọba Tinubu ni. Tẹ bá rántí pé nígbà tí Tinubu ṣe ìjọba, bàbá Ọbásanjọ́ refuse láti release fund fún single-handedly, ó dẹ̀ gbé Èkó, ó gbé wọn dé promised land. Tẹ bá rántí wípé BRT initiative Tinubu ni, òun ló ń ṣe àwọn ọ̀nà yẹn kó tó di wípé ṣé Fáṣọlá ni ó wá balẹ̀. Tẹ bá rántí 37 local governments ní àwọn rural areas tó yóò padà create láti boost economy. Tẹ bá rántí wípé Èkó máa ń rùn tẹ́lẹ̀ ni, nígbà tí bàbá yìí wà ńbẹ̀, ó kó àwọn ọkọ̀ tó máa ń gbálẹ̀ yẹn, ó kó wọn síta. Àwọn nǹkan tí èmi lè kà yẹn, gbogbo àwọn tẹ́ ẹ kó sílẹ̀ yìí, tẹnu wọn fẹ́ wá gbàjọba yìí, kí ni nǹkan tí wọ́n lè ṣe kó ẹ kà sílẹ̀ tí wọ́n ṣe fún state wọn, tí wọ́n ti ṣe fún èèyàn? Máa dárúkọ wọn: Ṣòwòrẹ́ o, Òbí o, Àtíkù o. Kí ni àwọn nǹkan tí wọ́n ti ṣe? Gbogbo wọn ni mo nífẹ̀ẹ́ sí, pàápàá Ṣòwòrẹ́, mo nífẹ̀ẹ́ bàjẹ́.
Àmọ́ èèyàn ò ní sọ wípé àwíjàre kí tó tọ́ lẹ́nu. Kí làwọn nǹkan tí wọ́n ti ṣe tẹ́ lè kà sí pé kí ni structure tí wọ́n ní, kí ni nǹkan wọ́n ti ṣe sílẹ̀, ìrìn àjò owó náà ti rìn rí, èyí tó ti jẹ́ governor, tó ti jẹ́ president, kí ni nǹkan tẹ́ lè kà á lẹ̀ wípé ó ṣe fún ìlú ẹ̀ tí kì í ṣe personal property ẹ̀, tó yẹ pé ó ṣe fún ìlú, fún ìdàgbàsókè ìlú ẹ̀? Èyí tó ti jẹ́ governor, tó èyí tó tẹ̀ wá, tó ti jẹ́ deputy rí, kí ló ṣe fún ìdàgbàsókè ìlú ẹ̀ tó wà? Á sọ pé nǹkan tó ṣe tó jẹ́ property tara ẹ̀. Àmọ́ bá mi, àwọn nǹkan tí wọ́n ṣe ni mo ti kà ẹ̀. Nígbà tí bá mi dé presidency, tí wọ́n di president, àwọn tí wọ́n fi síbẹ̀, lára àwọn nǹkan tó ti ṣe ni wípé tí kì bá ṣe pé àwọn èèyàn tí wọ́n sọ, tí wọ́n sọ wípé bá mi ti àwọn governors yìí ti ń gba owó, wọ́n ti ń gbowó individually, àwọn governors states ti ń gbowó, àwọn tí bá mi kó sábẹ́ tó yẹ kó máa fún wa ní information, àwọn communication kìíní wọn, kò sẹ́ni tó mọ̀ oríṣiríṣi nǹkan tí bá mi. Even NELFUND yẹn, ìgbà tí wàhálà ṣẹlẹ̀, wàhálà àwọn ọmọ yìí tí gbogbo wa ń pariwo, lọ́pọ̀lọpọ̀ wá ṣẹ̀ mọ̀ pé wọ́n ti ń ṣe NELFUND, because àwọn tí bá mi kó mọ́ra tó ń ṣiṣẹ́ fún wọn, àwọn ni alákòóbá bá mi. Ní tó yẹ kó ń gbọ́n, wọn ò gbọ́njú mọ́. Ẹ wo orí ìtọ́ wá sórí kinní tó wá ń sọ pé wọ́n bú bá mi, ẹ wọ́n máa kó wọn lọ sí. Ṣé nǹkan tó yẹ kó gbájúmọ́ nìyẹn? Ká ní pé energy tó fi sírú nǹkan yẹn, wọ́n fi sírú àwọn iṣẹ́ tí bá mi ti ṣe, gbogbo wa yìí á ti mọ̀. Àwọn tí bá mi kó sára, wọn ò sọ fún wọn, ò jẹ́ ká mọ iṣẹ́ tí bá mi ń ṣe. Irú NELFUND yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń kówó jẹ ní, olè ni wọ́n, àpò wọn ló ń kówó sí. Àwọn tí bá mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí bá mi kó mọ́ra, wọn ló ń kó bàbá mi. Ẹ wo irú NELFUND yìí, tẹ bá mọ̀gbà tí wọ́n ti ń gba kinní yẹn, tán ti ń fowó ran àwọn ọmọ school lọ́wọ́ ní north, ṣé mọ̀gbà tí wọ́n ti ń gba owó yẹn ní north? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n kó wá sí south? Àwọn management school, wọ́n tún kó jẹ, wọ́n tún ń ja ìjọba lólè. Gbogbo nǹkan tó bá ti kó wá báyìí, bí olè, bí jìbìtì, bí wọ̀nbílíkì, bí mọ̀nàfìkì ni wọ́n tún ń ja ìjọba lólè. Báwo ni bàá mi ṣe fẹ́ mọ̀? Báwo náà ṣe fẹ́ mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bá mi ṣe ṣe làwọn tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n ń kówó sápò wọn, àpò ara wọn. Èyí tó yẹ káwa gbọ́, wọn ò jẹ́ ká gbọ́ níṣẹ́ dáadáa tí bàbá yìí ń ṣe. Bàbá yìí dẹ̀ ń try bẹ̀ṣẹ̀ rí security àti bóyá subsidy tí wọ́n yọ, bóyá tí wọ́n plan, torí tí ò bá mean well, kò ní ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Bóyá subsidy àti security ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́, ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́. Àti pé ẹ̀yin èèyàn, ẹ máa mọ̀ọ́re. Ẹ wo coastal road. Ṣé ẹni tó ṣe coastal road, ṣé coastal road nìkan lọ́nà tí wọ́n máa kọ́kọ́ ṣe ni? No. But ẹni tó ṣe coastal road, tí mo rí ọkàn tó ń ṣépè láàárọ̀, ẹ ṣe coastal road, ẹ wá jẹ́ kí omi wọlé mi, ṣé wọ́n máa mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe ọ̀nà kómi lè wọlé? Ṣé èròǹgbà wọn ni kàn ṣe ọ̀nà kómi wọlé? Kò dẹ̀ ń ṣọ̀nà yẹn náà máa kọ́kọ́ ṣe. Àìmọye àwọn nǹkan míì tí bá mi ti ṣe táwọn jẹgúdújẹrá tó ń bá bá mi ṣiṣẹ́ ò jẹ́ ká gbọ́, tó ń jẹ́ kí ti wá di tó jẹ́ wípé olè olójú kòkòrò, àwọn tí Ọlọ́run máa bà iṣẹ́ wọn jẹ́, tí wọ́n fẹ́ bà iṣẹ́ bàbá yìí jẹ́, Ọlọ́run máa bà iṣẹ́ yín jẹ́ tìrantìran ni wọ́n jẹ́ kí ti wá di. Àmọ́ bá mi, ìmọ̀ràn mi wá ibi tí mò ń bá yín fẹ́ bá ìmọ̀ràn fún yín ni wípé èèyàn kì í di orí olórí kí àwòdì gbé tiẹ̀ lọ. Ebi ń paráàlú. Security, mo mọ̀ pé ẹ lè ṣe, ẹ bá wa wá nǹkan ṣe sí ẹ jẹ́ kí ayé dẹ̀rọ̀ fáráàlú bọ̀ wípé ẹ̀ níṣẹ́ méjì yẹn. Ẹ sọ fún mi, ẹ̀yin Yorùbá yìí burúkú yìí, Haúsá wo ló débẹ̀ tí ò ṣe ẹ̀ẹ̀mejì rí? Ó dáa, kò dáa? Ẹ sọ fún mi, Haúsá wo ló débẹ̀, ó dáa, kò dáa, tí ò ṣe ẹ̀ẹ̀mejì rí yàtọ̀ sí ìtí kú bá pa? Ẹ sọ fún mi, side àwọn kìíní tó débẹ̀ tó ṣe ẹ̀ẹ̀mejì rí, ó dáa, kò dáa, yàtọ̀ sí ìtí ikú bá pa? Táwùsá bá débẹ̀, wọ́n á roko sọ́dọ̀ wọn. Nígbà Babangida débẹ̀, ó gbé kínní, ó gbé lọ sàbújá. Tí wọ́n bá débẹ̀, wọ́n á roko sọ́dọ̀ wọn, á mú ara wọn débẹ̀. Ẹ wo gbogbo àwọn ibi tí àwọn position táwọn Haúsá ń take tẹ́lẹ̀. Bàbá yìí débẹ̀, ó dẹ̀ ń fi ẹ̀yìn ara wa, ó dẹ̀ ń ránṣẹ́, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe. Ẹ jẹ́ ká máa rí nǹkan tó da téèyàn bá ṣe. Kí ló dé tó yẹ pé tó bá ti dìgbà tiwa báyìí, tá a bá múyàn bá, àfi kó kú, àfi ká fàyà ẹ, tá a bá lùsì bàbá yìí, tẹ́ ẹ bá gbé ẹ̀mí ẹ̀gbóná, tẹ́ ẹ bá ní ewu yẹn gbé ẹ̀mí ẹ̀gbóná ṣe kíní kan gbáyé lẹ́ máa mọ̀ pé wọn ò fẹ́ràn yín. Mo ń sọ fún yín, lára àwọn aṣọ ìbora tá a ní nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjìrì, either you like it or not, lára àwọn aṣọ ìbora tá a ní, lára wọn ni Tinubu wà.
Tinubu, bàbá Ọbásanjọ́, àwọn Fẹ́mi Fálànà, lára àwọn àpọ́nlé aṣọ ìbora tá a ní, àwọn bàbá Bọ̀dé George, lára wọn làwọn people yìí wà. Ó yẹ kẹ́ ẹ guide wọn, kẹ́ ẹ protect wọn, èèrà ò gbúdọ̀ rìn wọ́n ni. Ẹ má jẹ́ kí wọ́n tì wá ká ti àwọn èèyàn tiwa. Ẹ tún wò ó sí, bàbá yìí tún ti ń ṣe state police. Mo tún rí àwọn kan, àwọn ìlú kan, àwọn bó ṣe pín àwọn kinní sí federation geographic, ó ṣàṣe bákanbákan ṣá tí mò ń kà láàárọ̀ yìí. Lára àwọn aṣọ ìbora tá a ní, lára wọn ni wọ́n wà. Haúsá tó bá débẹ̀, wọ́n da wọn ò da, wọ́n lè máa sunkún lábẹ́lẹ̀, kó máa yún wọn lè kanná lábẹ́lẹ̀. Tó bá di pé fẹ́ yọ wọ́n kúrò, wọ́n á tún jà pé irọ́, ó máa ṣe méjì ẹ̀. Bàbá yìí máa ṣe, ẹ jẹ́ kí àwa náà Yorùbá táìdì wa ló á máa ṣe méjì. Mo dẹ̀ mọ̀ pé Tinubu ó ń ṣiṣẹ́. Ṣe rí àwọn olórí burúkú tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn tí ẹ̀ ń baṣẹ́ bàbá yìí jẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ fi lọ, gbogbo ilé tẹ́ ẹ fi tọ́mọ, ìrì ló máa wo, ẹ ní jèrè, torí ẹ̀yin lẹ ń baṣẹ́ bàbá yìí jẹ́. Ẹni tó mú Èkó, tó sọ Èkó di mini London, ẹni tó yí kádàrá Èkó padà sí rere, ẹ rò pé ó máa fẹ́ gbàjọba, á fẹ́ balẹ̀ jẹ́. Security àti ebi tó ń pa àwọn èèyàn, bá mi, ẹ bá wa rí sí i, ẹ bá wa rí sí i. Ẹ ń ṣiṣẹ́ NELFUND yìí, wọ́n ti ń gbà láti ayé lọ́mílọ́lẹ̀ ní north. Wọn ò jẹ́ ẹ̀yin olórí burúkú débẹ̀, ẹ̀yin management school, ẹ bẹ̀rẹ̀ sí ní kó jẹ. Ah, ẹ ti ya, ẹ bẹ̀rẹ̀ sí ní kó jẹ. Ẹ̀yin táyé tọ́lọ̀ máa bà láyé jẹ́. Bàbá yìí, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ tẹ́ ń ṣèṣekúṣe, Ọlọ́run máa bà yín láyé jẹ́. Ẹ ní mórí délé. Bàbá, irú bàbá tó wá sọ̀rọ̀ níta pé ebi ò pa wọ́n yìí, ẹ yọ wọ́n dànù. Àwọn igi tí ò da nínú, ẹ yọ wọ́n dànù, kó sórí burúkú lọ, kẹfà àwọn èèyàn síbẹ̀. Ẹ ṣe youth forum. Àwọn tẹ bá rí pọ́pọ́ lọ wọ́n pé nínú àwọn youth wọ́n wà níta, wọ́n lè wọ́n dandan kọ́ ni kọ́ wà nínú kinní yín. Ẹ pè wọ́n, kẹ́ mọ nǹkan tí wọ́n fẹ́, ẹ jọ bá wọn sọ̀rọ̀. Àwọn youth, ẹ pè wọ́n, ẹ ní youth forum. Ẹ̀yin gangan ní kẹ́ ẹ má pè bọ̀dá tó sọ pé ebi ò pa wọ́n, bọ̀dá tó wá ń jà lórí láyìn, ẹ má pè wọ́n sí o. Ẹ ṣe youth forum, ẹ pè àwọn ọmọ, àwọn youth, ẹ bá wọn ní meeting. Ẹ mọ bẹ ṣe máa ṣe, bí àwọn èèyàn ṣe máa jẹun, táwọn èèyàn tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ẹ jẹ́ kí ìrọ̀rùn dé fáwọn èèyàn. Ẹ kò sí, ẹ lè ṣiṣẹ́ yẹn lọ́dún 4, ẹ lè turn around situation lọ́dún 4, torí kò fọdún 4 bàjẹ́. Gbogbo àwọn tó parade yẹn, irọ́ ló bá dé. Kí náà ti ṣe fún ìlú wọn tá a lè kà kán sọ? Èmi ti ka mẹ́rin àbí márùn-ún sí. Ẹ̀yin náà ẹ lọ ṣe, kẹ lọ ka márùn-ún nǹkan tó ti ṣe táwọn aráàlú dẹ̀ ń benefit, tó dẹ̀ come to stay, yàtọ̀ sí nǹkan tó jẹ́ ti ara wọn. Bámi àṣẹ kejì, torí pé area wa yìí tó kàn yìí, àní kọ̀ tẹ̀ bẹ́ẹ̀. Ntẹ́ bá fẹ́ kí wọ́n ṣe, ntẹ́ bá fẹ́ kí bá mi ṣe ni ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo, torí tó bá jẹ́ ìjọ north ni, ó dáa kò dáa, wọ́n á ṣe ẹ̀ẹ̀mejì wọn pé wọ́n á roko sọ́dọ̀ wọn. Àwa náà ń láti roko sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kó rí wa pé àwọn bàbá yìí, aṣọ ìbora wa ni wọ́n, wọn ò gbọ́dọ̀ fàya. Ẹ káàárọ̀.